Wàhálà kéékèèké kan ó tún ti ń rúgbó bọ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ o, pẹ̀lú bí ìmáàmù àgbà ìlú náà, Imam Toliat Olùṣínà Ayílára, bó má ṣe gbé kábíyèsí Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́, Ọba Àfọlábí Ghandi Ọláoyè Òrùmọ̀gẹ̀gẹ̀ kẹta, àti olórí àwọn afọbajẹ ìlú Ògbómọ̀ṣọ́, ìyan ààrẹ àgọ́ ìlú Ògbómọ̀ṣọ́, Olóyè Sọbalójú Ọ̀tọ̀lórìn, tó má ṣe wọ́ wọn lọ sí ilé ẹjọ́ gíga tó fi kalẹ̀ sí ìlú Ògbómọ̀ṣọ́, tó sì ní kí ní ẹjọ́ kìlọ̀ fún kábíyèsí àti àwọn ìgbìmọ̀ ìjòyè ìlú Ògbómọ̀ṣọ́ pé wọn kò gbọ́dọ̀ yọ òun nípò gẹ́gẹ́ bí ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ rántí pé lọ́dún 2021 ni wọ́n yan ìmáàmù Toliat Ayílára gẹ́gẹ́ bí ìmáàmù kẹtàlá ní ìlú Ògbómọ̀ṣọ́, ṣùgbọ́n tọ́rọ̀ padà di wàhálà o, tí wọ́n bá bàbá náà fa wàhálà pé kì í ṣe ọmọ agboolé Ayílára tó ti pè rẹ̀, àti wípé kì í ṣe òun nípò ìmáàmù náà tọ́ sí. Látìgbà náà lọ́rọ̀ ti di wàhálà, kódà tí wọ́n kọ́ fẹ́ ti mọ́ṣáláṣí àpapọ̀ ìlú Ògbómọ̀ṣọ́ tó wà lágbègbè ọjà Gbópa. Ṣùgbọ́n ní báyìí o, ìmáàmù Toliat ó ti gbé kábíyèsí Ọba Ghandi Àfọlábí Ọláoyè Òrùmọ̀gẹ̀gẹ̀ kẹta àti olóyè Sọbalójú Ọ̀tọ̀lórìn tó jẹ́ olórí àwọn afọbajẹ ìlú Ògbómọ̀ṣọ́, ó ti gbé wọn lọ sílé ẹjọ́ o. Ìmáàmù ní kí ilé ẹjọ́ jọ̀wọ́ kó bọ̀ ń pàṣẹ fáwọn méjèèjì pé wọn ò lágbára àti ẹ̀tọ́ láti dá sí ọ̀rọ̀ mùsùlùmí. Ó ní oyè ìmáàmù kì í ṣe ọ̀rọ̀ oyè ìlú tàbí nǹkan tó kọba. Ó láwọn mùsùlùmí ìní wọn ní àṣẹ láti yan ẹni tó wù wọ́n ní ìmáàmù. Ó ní àwọn ìgbìmọ̀ kan tó ń pè ní ṣúrọ́, ó láwọn ni wọ́n ti jókòó tí wọ́n ṣèpàdé ní ìlú Ògbómọ̀ṣọ́ tí Pàràkòyé Àdé ní ìlú Ògbómọ̀ṣọ́, tó sì jẹ́ pé òun ni wọ́n yàn gẹ́gẹ́ bí ìmáàmù. Ó ní ọ̀rọ̀ yìí ò kan kábíyèsí Ọláoyè àti àwọn afọbajẹ rárá, nítorí pé kì í ṣe ọ̀rọ̀ oyè jíjẹ ìlú bí ò ṣe ọ̀rọ̀ ẹ̀sìn Islam, tó sì ní kò yẹ kí àwọn míì kó lẹ́tọ̀ọ́ láti dá sí ju àwọn mùsùlùmí lọ. Ó láwọn mùsùlùmí ìlú Ògbómọ̀ṣọ́ àwọn náà fòǹtẹ̀ lu òun tí wọ́n yan òun gẹ́gẹ́ bí ìmáàmù àgbà wọn, tó sì bẹ ilé ẹjọ́ pé kábọ̀n pàṣẹ pé kí kábíyèsí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ àti ààrẹ àgọ́lú Ògbómọ̀ṣọ́ tó jẹ́ olórí àwọn afọbajẹ ká jáwọ́ lórí ọ̀rọ̀ òun o, ká sì jẹ́ kóun fẹ́dọ̀ lórí òróòro kóun máa ṣe ọba ìlú Ògbómọ̀ṣọ́ lọ.